Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ la Jésù Kristi Olúwa wa.
Rántí mi o bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Rántí mi o, rántí mi o, bàbá, má gbàgbé mi. Rántí mi o, rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Ọjọ́ rẹ̀ bí àná, òru rẹ̀ bí àtiwọ̀. Ọlọ́jọ́ kájọ kígbà mi máa kọjá mi. Ìrètí pípẹ́ ó máa mọ́kàn ṣàárẹ̀.
Mo fẹ́ fi àsìkò yìí congratulate Mama Rainbow wípé wọ́n kú oríire ilé tuntun ọjọ́ tòní.
Lónìí, Ọlọ́run kò yà sí mímọ́. Inú ilé yìí lórúkọ Jésù, Ọlọ́run kò yà sí mímọ́. Ọlọ́run gbogbo yìí, Olúwa tó lè mọ́sí lágbára tó lágbára lóògùn. Ẹ̀gbọ́n orí sókè nínú àdìgá tó sókè ìjà Jehovah Emmanuel, Holy Michael, Holy Gabriel, Holy Uriel, Holy Raphael, kí wọ́n sọ̀kalẹ̀ kí wọ́n ya inú ilé yìí sí mímọ́. Bí a ti wọnú ilé yìí lọ lórúkọ Jésù, Ọlọ́run gbogbo lọ́dọ̀ láì àti láíláí. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. A ya ilé yìí sí mímọ́ ní àṣẹ ti Bàbá, ní àṣẹ ti Ọmọ, ní àṣẹ ti Ẹ̀mí Mímọ́. Ọlọ́run kò yà sí wọn. Gbogbo ẹ̀dá tó wà lókè tó wà lókè lórúkọ Jésù, Ọlọ́run máa bá wọn gbé. Oore ìfẹ́ Ọlọ́run kò dì wọ́n mú. Gbogbo àwọn náà bá wọn yẹ, Ọlọ́run kò ṣàánú fún wa. Ògo Ọlọ́run kò bú jáde ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, orúkọ la Jésù Kristi Olúwa wa.
Olúwa Ọlọ́run àṣẹ, ọba tí ń fàṣẹ sọ̀rọ̀, ìwí ní tiwa, àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ. O gbọ́ bí ikọ̀ àti ìríjú rẹ ṣe pọ̀ gbogbo ẹ̀ lẹ̀ fún ọ. Olúwa, fàṣẹ sí i. Ó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá wá bí kó gbégbá ọpẹ́. Gbogbo ẹni tó wá nǹkan re kó rí. Ẹni tó tiẹ̀ múnú méjì wẹ́ yí padà kó náà rí rere gbà. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ la Jésù Kristi Olúwa wa.
Bàbá àgbà arúgbó ọjọ́ o. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ẹ ǹlẹ́ o nílé àlejò, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin ọmọ mi àtẹ̀yin ọmọ ọmọ. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ni gbogbo yín mọ̀ sí Captain Mother Esther Idowu Philip, Doctor Mama Rainbow. Ẹ olólùfẹ́ yín náà ni. Inú mi dùn, ayọ̀ mi kún lẹ́yìn torí pé Olúwa ṣeun tẹ́nì kankan ò lè ṣe. Ènìyàn sọ pé ó ti parí, Olúwa ló kù. Èmi Ìdòwú, nígbà tí bàbá mi kú, wọ́n ní kó pín mi mógún, torọ́kọ mi ti kú ńgbà náà, kò sí nǹkan kan, wàhálà ìdààmú yìí pọ̀. Ṣùgbọ́n lẹ́ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run kọ́lé ayọ̀ fún mi, ọmọ mi tún kọ́lé. Ha! Inú mi dùn, ayọ̀ mi kún. Mo gbà ládùúrà gbogbo yín pátá lẹ máa jẹun ọmọ, ọmọ á ṣe fún yín jẹ, ẹ ní dààmú, ẹ ní dàgbé ká fáwọn ọmọ, àwọn ọmọ yín náà ò ní dàgbé ká fún yín, ẹ mà ní tẹ́nìtì ká. Ògo yín ti ga fáráyé, ayé ò ní bò mọ́lẹ̀. Ojó ṣèré, ojó lórin, ojó ṣiṣẹ́ o, ojó níṣòwò, gbogbo ohun tó wà láyé yìí sì ni kò mú sùúrù. Sùúrù táwa ní ló gbé adébi tá a dé yìí o. Bẹ́ẹ̀ ni, mi ò mọ lè jà, mi ò mà lè yàn.
Mi ò mọ 419 ṣe ẹ, ṣùgbọ́n mo dúró tògo Ọlọ́run. Ọlọ́run sọ fún mi pé Ìdòwú, ó máa dáa, ó dẹ̀ dáa. Sùúrù ṣòro ṣe tó o bá lè ní sùúrù, ṣùgbọ́n tí ẹ bá ní sùúrù, ìgbẹ̀yìn ẹ̀ máa dáa. Ìmọ̀ràn tèmi ni pé gẹ́gẹ́ bí ìyá gbogbo ayé, ìyá Nàìjíríà ní kọ́kọ́, ìyá gbogbo ayé, ẹnikẹ́ni tọ́lọ́run bá yàn síbẹ̀ fún wa, ká gbárùkù tí má bínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run ló mẹ́ni ló mọ̀la, ó mọ ohun tó máa ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti yàn sí wa, ẹ gbárùkù tí kólúwa wá help ẹ̀, kóun náà dé èèyàn ńlá, kó rántí àwa mẹ̀kúnnù, kíyà má jẹ wá, torí lẹ́yìn Ọlọ́run kò sí ní ta lè ṣe. Mo ti gbà á ládùúrà nílé ayé tá a wá yìí o, wọn ò ní fẹ̀mí wa tún Nàìjíríà ṣe, àṣìta àbọ̀n ò ní bà wá. Wò mí, bó bá dupò kan tí ò bọ́ sí, ó yé Ọlọ́run. Èmi ń sọ fún gbogbo èèyàn, ẹnikẹ́ni tó máa du ipò, tó máa débẹ̀, tó máa kú, tíbẹ̀ ò ní yẹ, kò ní débẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó máa débẹ̀, tíbẹ̀ máa yẹ, tígbẹ̀ máa tù wá lára, tá a máa rí jẹ, tá a máa rí mu, tá a máa rí ná, tá a máa rí lò, Ọlọ́run bá wa gbé sípò náà. Àdúrà wa gbà. Ẹ̀ ní kọ́lé tì ká o, níta yóò mú fún yín, wọn ní béèrè lọ́wọ́ yín o. Èèmọ̀ kí leléyìí ò ní jẹ́ ti yín o. Olè ara, olè ẹ̀mí ò ní jà wá, iná ara ní ẹ̀mí ò ní jó wa. Nàìjíríà rojú, ó máa da lágbára Ọlọ́run. Òun mo ṣe sọ fún gbogbo yàn ẹ, God bless America. Ẹ máa sọ God bless Nigeria. Ẹ má tún fèpè tí ẹ máa ṣàdúrà, kádùá wa gbà. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ẹni tó bá tó ṣe wàhálà tó mi á múra. Láàárọ̀ yìí mo ti lọ polówó lọ́nà méjì kí n tó máa bọ̀ ń bí. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ló ń fún yàn ṣe, agídí ò ṣe, agídí ò ṣe o. Ṣùgbọ́n tọ́lọ́run bá fún ṣe, á máa wò pé kí ló ń lò, kí ni mò ń lò. Màá mú kọ́ láàárọ̀, màá jèso lọ́sàn-án, bóyá tí n bá rí ráìsì díẹ̀, alẹ́ bá jàmàlà. Kí ni mò ń jẹ táwọn èèyàn ò jẹ? Mo sọ fún èèyàn, mo ní oògùn òyìnbó kọ́ ni tèmi. Ẹ́ à ń ṣoògùn òyìnbó kọ́. Ọlọ́run Jésù Kristi olùgbàlà aráyé, Dr. Jesus, òun ló ń tọ́jú mi. Mo ti sọ fún àwọn ọmọ ńgbà kan, mo ní mi ò lògùn kankan mọ́, mi ò lògùn òyìnbó kankan mọ́. Ìkúkú ló ti Yorùbá tẹ́lẹ̀, mi ò mẹ́ búbu ìbùsùn ẹ̀dùn kí n fi ẹmu mi mọ́ ṣe. Ṣùgbọ́n oògùn òyìnbó, mo ní ẹ pátì nà, jẹ́ kí n wo tọ́lọ́run máa ṣe fún mi. Tó ti ní mi ò dẹ̀ ní da Ọlọ́run. Ọlọ́run ti ní tí àwọn òun ò ní dá mi. Ó dẹ̀ ń gbàdúrà. Wò ó, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ìyá mi, bàbá mi, ọmọ mi, ọmọ ọmọ ń tẹ́ lérò pé kò ní tó yẹn, ó máa tó, ó máa ṣẹ́kù tá a bá nígbàgbọ́. Tó dẹ̀ mọ́ Ọlọ́run, máa gbàdúrà. Kò nígbà tó bá yàn àwẹ̀ fún ẹ, gbàwẹ̀, sọ fọlọ́run, wọ́n ló dá mi wá sáyé, mi ò gbọ́dọ̀ ṣe. Agview pè yín o pẹ̀lú owó ṣékélé, wàá ralẹ̀, wàá kọ́lé. Bí ọba ti kọ́lé sórí, gbogbo yòókù díẹ̀ ni. Ṣé ká jẹ ká mu? Tó bá ti rí bí wọ́n rí ilé, ẹ mọ̀ pé landlord, landlady, wọ́n ń tà wọ́n tenant mọ́ lẹ́sìn ni. Agview pè ẹ́, má jáfara.
Torí pé ṣe, torí pé ṣe o, torí pé ṣe, àánú yìí dúró. Ẹ jẹ́ kí gbogbo wa tẹ́wọ́ wa nígbà tí màmá máa súre fún wa. Gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ti pa láṣẹ fún wa pé tó bá di aago 3 gẹ́gẹ́, nítorí oore tí Ọlọ́run ṣe yìí, pé gbogbo ènìyàn tó wá síbí lónìí, òun fẹ́ bùkún wọn kí wọ́n lè jẹ́ alábàápín nínú oore yìí. Ẹ jẹ́ kí gbogbo wa tẹ́wọ́ wa.
Ọlọ́run tiwa, ọba tó pọ̀ ní ipá àti agbára, ọba tí àròyé ẹlẹ́ṣẹ̀ kì í sú, ọba lẹ́ni, ọba lánàá, ọba títí ayé, kò sóhun tó lè ṣe. Iṣẹ́ tó o ti ṣe, tó o ti yanjú ẹ̀ lélẹ́yìí, fúnra ẹ̀ ló sọ pé tá aago 3 èyí bá lù, kí màmá súre bí alábíamọ fún gbogbo ẹni tó wà níbí. Wọ́n wá tún sọ pé ẹnikẹ́ni tó bá gba ire yìí, tó bá máa tó bí oṣù 2 3, á yan Ọlọ́run lógo. Gbogbo ètò wà lẹ́mìí ẹ̀ tí wọ́n wò tó le, kí ni màá ṣe ṣe? Ta ló lè bá mi ṣe? Ta ló lè ṣe bí òṣù Ọlọ́run? Bí ẹ̀gbẹ́ bá bẹ́ẹ̀ ṣá sí rè, Bíyàwó ṣe á sì règùn, bọ́mọ ṣe á sì règùn, ṣùgbọ́n lọ́wọ́ ọba tí ò sì règùn, tó bá ti ṣe fún ẹ, ó ṣe fún ẹ nìyẹn. Ọ̀tá kan ò lè gbà á, ó permanent wọ ẹni. Ní wákàtí tí mo ń gbàdúrà, mo gbé ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ̀kalẹ̀. Ẹ wá gba iṣẹ́ ìṣe. Ẹ gbẹ́nu mi sọ̀rọ̀. Àṣẹ kùtùkùtù òwúrọ̀ tí bàbá wa Mósè fi súre, ó wà ní Nàìjíríà, ó súre fún ọba ìlú òyìnbó, ó ní kára ẹ̀ yá, ara ẹ̀ dẹ̀ yá. Mo tọrọ àṣẹ náà ní wákàtí ọ̀wọ̀ yìí, àṣẹ náà ní kẹ́ fi gbàdúrà wà báyìí. Gbogbo ẹ̀dùn ọkọ̀ oníkálukú lẹ mọ̀ o, kò dìgbà tó bá sọ arínúròde olùmọ̀ràn ọkọ̀ òun lọ́lọ́run. Ó yá, gbogbo tó dùn wá lọ́kàn, Olúwa ṣe fún wa. Gbogbo tí bàtà ti ta wá lẹ́sẹ̀, kòróró tura sí. Ayọ̀ àìdíyelé, ayọ̀ tí ò ṣe é fowó rà, Olúwa ṣe fún wa. Wo àwọn ìbùkún kan látọ̀run wá. Lágbájá ajọ́mu gàrí tẹ́lẹ̀, kí ló dé? Ó sì ṣe wá yí padà, ó ṣe wá di rere fún báyìí. Ọ̀nà owó ló dé? Bí ò gbọ́dọ̀ kọ́kọ́ níjọ́ tí ìyá rẹ̀ mò ń sílé, níjọ́ náà ló súre fún wa. Ọlọ́run kó bẹ́sù ní ire ní ìyàwó àgbà. Bó ti lè kórí àgbàre. Mo ní ọjọ́ ìní o máa fi pìtọ́ rẹ ní. Ọlọ́run ló ní kí n lọ síbi ìṣílé tí ìyá rẹ̀ mo ṣe. Àdúrà tó gbà fún àwọn ló mọ́. Tẹ́ ẹ bá wo ọjọ́ tí mo ti lé kọ́ńtíráàtì, kí la sílé fún ó pọ̀ sí. Tẹ́ ẹ bá wo ọjọ́ tí mo ti to ọ̀rọ̀ iṣẹ́ yìí, kí la sílé fún ó pọ̀ sí. Tẹ́ ẹ bá ti wo pílánì tí mo kọ́ ilé ibi tí mo kọ́ dé látijọ́ yìí, kí la sílé yìí fún ilé náà parí. Wọ́n ní fi ẹ̀mí wa tún Nàìjíríà ṣe. Àṣìta àbọ̀ ò ní bà wá. Kí ló wá ṣẹlẹ̀ sí lágbájá tó di rádaràda kò ní jẹ́ tiwa. Nínú ayé tá a wá yìí, á gbé nǹkan rẹ̀ ṣe. Wọ́n sọ fún yàrá èmọ̀ nígbà tí bàbá mi kú ìdòwú. A máa pín ẹ̀wọ̀n ogun ni. Ta ló fẹ́ múnú yín? Wọ́n pa àwọn ẹ̀gbọ́n mi jọ, ọkùnrin ní gbogbo wọn. Obìnrin lèmi. Ta ló máa múnú yín? Ẹ pín mọ́gún. Ṣùgbọ́n lẹ́nìí èmi tán ní kọ́ pín mọ́gún. Mo kọ́ ṣọ́ọ̀ṣì fún bàbá. Mo kọ́ ṣọ́ọ̀ṣì fún ìyá. Àwọn ọkùnrin kò rí kankan ṣe. Mi ò fi yọ̀ wọ́n, mo fi gbógun Ọlọ́run ga jù. Tó o bá dúró tó o ní sùúrù, ayé àdá bẹ́ẹ̀ má kánjú. Ṣùgbọ́n Ọlọ́run máa ṣe é. Nígbà tó ti ń bọ̀ látọ̀hún, ó ti kọ́ tó máa ṣe é lẹ̀. Ṣùgbọ́n àwọn tá à ń wí, àwọn ni. Ṣùgbọ́n wọ́n lè fà sẹ́yìn, wọn ò lè parẹ́. Wàá débi ayọ̀. Inú àádùn. Ayọ̀ yín á kún. Ẹ jèrè àwọn ọmọ yá sórí. Ẹ jẹun ọmọ. Ẹ ní jẹnu àárẹ̀. Ẹ ní jẹnu wàhálà. Ẹ ní dàgbé káfá. Ọmọ yóò ní dàgbé. Ó ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Hallelujah. Hosanna. Iye. Ògo. Ẹ̀yọ̀ wà náà bí.
Congratulations. صلوا على النبي الكريم. صلوا على النبي المصطفى. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Kí a fàdélé ọpẹ́ náà pé alhamdulillah. Ọlọ́run ọba tó yọrí Kàábà ló tún yọrí ilé yìí náà. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, ọ̀pọ̀lọpọ̀ àsìkí Ọlọ́run jẹ́ kẹ́ fi lò ó. Nínú gbogbo oore tọ́lọ́ máa ṣe fún yín láyé kí lè jẹ́ bísímìláì ni. Láìpẹ́ láì jìnnà ká tún lọ sílé kíkà lọ́ba yín. Gbogbo ìgbà tẹ́ bá máa lò láyé, ẹ̀ nílò nù wàhálà, ẹ̀ nílò nù ìdààmú, ẹ̀ nílò nù nira. Ọlọ́run Ànábì wa Muhammad. Àmì tẹ́nì kankan wá ṣe, Ọlọ́run jẹ́ ká náà rámì ayọ̀. Ọlọ́run jẹ́ ká rámì ìdùnnú ní ayé wa. Ọlá abíyá wa ṣe tọrọ fún gbogbo, Ọlọ́run jẹ́ ká dúró náà gbá rẹ̀. Àwa bólóore yọ ní gbogbo wa náà, oore ayọ̀ kò ní wọ́n lé ẹnì kankan. Ìdùnnú.
La fi wá sí ìbànújẹ́ òní jẹ́ tẹnì kọ̀ọ̀kan. Ọlá bisimilahi rahman rahim. Láwo anzalina haza qur'ani ala jabali làárọ̀ tàwù khashiya mutasadiya mini ashiyati layi watilikali amusalu madu wali nọ́ọ̀sì lalami yatafakaru. Huwa Allahu ladi la ilaha illa huwa alimul ghaibi wa shahadati wa rahman rahim. Huwa Allahu ladi la ilaha illa huwa alimuliku alikudusu asalamu alimuminu alimuamin alazizu alijabaru alimutakabbiru subhanallah amma yushrikuna. Huwa Allahu khaliqul bari'ul musawwir lahul asmaul husna yusabbihu lahu ma fi samawati wal ardi wa huwa al-azizul hakim. Ìdùnnú ayérayé Ọlọ́run á jẹ́ kó kẹ́yìn ọ̀rọ̀. Ìdùnnú ayérayé Ọlọ́run á jẹ́ kó kárí èmi. Ọkọ̀ tá a ti ń lé tọ́ wa ò tó, Ọlọ́run á wọlá iṣẹ́ tó ń parí lẹ́ni, Ọlọ́run á jẹ́ kó tó ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Èyí tá a máa fi ṣe náà ni pé a máa ṣe iná àtẹná mẹ́ta. Ìwọ tí inú ò bá dùn sóore, má bá wa ṣe rárá, nítorí pé bẹ̀rẹ̀ lọ́run fi bẹ̀rẹ̀, àdúrà lọ́run fi bẹ̀rẹ̀, èpè ló fi gbẹ̀yìn ẹ̀. Àdúrà fẹ́ tó bá yọnu sóore, ẹni tí ò bá ti yọnu sí èpè ló ní nà ṣáàní àkà wúwà ní abústar, èpè ló ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ iná àtẹná oore ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwa ṣe mẹ́ta. Alákọ̀ọ́kọ́ àdíjú, ẹlẹ́ẹ̀kejì alájú, ẹlẹ́ẹ̀kẹta àwa rẹ́rìn. Gbogbo wa pátá ẹ̀rín ayọ̀ lọ́rùn ajẹ́ ká rí kẹ́yà ayé wa. Ọlá bismillahi rahmani rahim. Iná àtọ́ iná kàlíkà òsára fasọ́ọ̀lì ní rọ̀bíkà waniar iná ṣáàní àkà wàlẹ̀ àfta. Iná ẹja alájú kàlíkà òsára fasọ́ọ̀lì ní rọ̀bíkà waniar iná ṣáàní àkà wàlẹ̀ àfta. Iná àtọ́ iná kàlíkà òsára fasọ́ọ̀lì ní rọ̀bíkà waniar iná ṣáàní àkà wàlẹ̀ àfta.
Olúwaṣẹ̀san Alfred Ìfẹ́mádé. Mo jẹ́ ẹni tí wọ́n bí tẹ̀lé ìyá Rainbow, ọmọ ìyá ọmọ bàbá, kì í ṣe àbátan rárá, ọmọ ìyá ọmọ bàbá la jẹ́. Mi ń pè ní àǹtí mi mọ́, mi ń pè lẹ́gbọ́n mi mọ́. Lọ́jọ́ èní ìyá mi ló jẹ́. Nígbà tí ìyá wa ti kú, ó gba ipò yẹn, ó dẹ̀ ń ṣe ẹ̀tọ́ bí ìyá. Bí ń ṣe dàgbà tó yìí, at least at 72 plus, mo yìí ń rá bàbà lábẹ́ ẹ̀. I'm a military officer, retired Air Force officer, but mi ì fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré. Ẹwọ́ kan tó bá pè mí báyìí, màá dá lóhùn lẹ́ẹ̀mẹ́wàá, torí àwa mẹ́fà ni, mẹ́ta la kù báyìí. Èmi ti ń dẹ̀ tẹ̀lé, ó ti di dandan kí n máa mọ ìṣesí ẹ̀, ìlọsí ẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń even location tó máa ń lọ ń gbà míì, máa ń fi fóònù lé kiri ni. Ṣé wọ́n ti fún ẹ lóúnjẹ? Wọ́n ti ṣe. Ìgbà míì màá ní kó ṣe oúnjẹ láti ilé lọ fún, kó má lọ jẹ oúnjẹ bó ṣe jẹ́ ń ta. A tún wá dúpẹ́ Ọmọ wa èyí tí ó ń jẹ́ Fẹ́mi Philip tó ń sílé báyìí. Ah, Ọlọ́run tóbi lọ́ba, Ọlọ́run tóbi lọ́ba, nítorí ní bí a ṣe bẹ̀rẹ̀ ìgbésí ilé ayé wa lọ́dọ̀ màmá wa, kò sẹ́ni tó lérò pé àwa tó dàbí ẹni pé a gbẹ̀yìn nínú fámìlì a lè pàgọ́ rere. But mo wá mọ̀ pé Ọlọ́run tí bàbá wa Jacob Adébánjọ Ìfẹ́mádé ń sìn, Ọlọ́run gidigidi ni, Ọlọ́run òótọ́ ni. Níjọ́ tí mo pe ìyá rẹ̀ kò pé à ẹ wá bá mi sílé o, mo fẹ́ sílé, mo dẹ̀ fẹ́ ṣe báde pẹ̀lú ẹ̀. Òun náà tún ó tún béèrè lọ́mi pé à ṣe sán kí ló pè mí fún yìí? Mo ní ti pè yín fún náà lẹ ti gbọ́ yẹn. Mo fẹ́ sílé, mo dẹ̀ fẹ́ ṣe báde pẹ̀lú ẹ̀ lọ́jọ́ yẹn náà. Ó yà á lẹ́nu ni, ó yà á lẹ́nu. Àpẹẹrẹ rèé yìí, Fẹ́mi rèé yìí, ìlú òyìnbó ló wà, ọ̀nà àrà ọ̀nà yanu pẹ̀lú bí London, torí àwa yìí náà ti lọ rí ngbà tí London yìí dá, wọn ò rò ń pa owó wọn nísìnyí, wọn ò gbàdúrà kó tiẹ̀ mówó wọn wálé kó wá fi ṣe nǹkan re. Wọ́n rẹ́dí àti fi tax àti bill gba gbogbo ẹ̀. But mo bá ọmọ mi dúpẹ́ pé nínú ẹ̀ ó tún rí àbáyọrí tó fi wá kọ́lé jọ̀rọ̀jọ̀rọ̀ yìí táwa ń baṣẹ́ lẹ́nìí. Ọmọ ni o, ọmọ ni, ká dúpẹ́ fọlọ́run. Olúwa ò ṣe. Àdúrà mi ni pé èyí tó ju eléyìí lọ kó tún ìkọ́ ká tún wá ṣí, ká wá bá ṣí lágbára Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run bàbá mi ti gbọ́, ó dẹ̀ ti fàṣẹ sí, ó ti rí bẹ́ẹ̀, kò dẹ̀ ní yẹ̀ kúrò. Àṣẹ ni, ó dẹ̀ ti gùn.
Ògo Ọlọ́run ọba. Ẹ má yà, ẹ má yà. Ìṣẹ́gun lóore ó ṣe òjè. A ò máa yí ó ṣe òjè. Ọlọ́run ayọ̀ wa ó ṣe òjè. A ò máa yí bàbá. Èmi lọ lọ́pẹ́. Èmi mà lọ lọ́pẹ́ o. Èmi lọ lọ́pẹ́. Èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wò rè bàbá. Ìmọ̀ àwò rè, ẹ wá wò rè bàbá. Láyé mi, èyí mà lọ lọ́pẹ́ o. Tí wọ́n bá kọ́ lọ́pẹ́, ìyá Rainbow ló yẹ kó kọ́kọ́ mú jójó. Ẹni tó ní kọ́ pín mọ́gún, ó dẹni tó kọ́lé, báwọn ẹ̀ tún kọ́lé. Ẹ wá wò rè bàbá. Ẹ wá wò rè bàbá. Láyé mi, èyí tó lẹ̀, èyí wá yín tì, kú òní pa yín, èyí ò ṣàṣemọ́, àṣẹ bẹ̀rẹ̀ yín. Ẹ̀yin wò ní ọ̀ṣàdúrà sí o.
Ọlọ́run kò gbọ́ pẹ́ yín.
Ẹ máa ṣe o. Olórí ayé, ẹ máa ṣe o. Torí àwo wájú àróre tí ẹ ṣe. Àtúwẹ̀yìn wo àwọn yìí o. Kábíyèsí o, ẹ ṣe o.
Iyekíye mú bẹ́ẹ̀ tó bá fọ́lọ́run ni kọ́ ló fún Ọlọ́run ló fún.
So hi guys, good evening. My name is Damola, popularly known as Ade herself on Instagram, and I'm here at Uncle Femi Phillips' housewarming. And trust me,
This house is so amazing. Uncle Femi is a really supportive and beautiful person, free-spirited in and out. And trust me, he's fine now. I just wish him good luck. I wish him prosperity. I wish him happiness. Ilé ìyá tura o, gbogbo nǹkan tó bá dáwọ́lé la máa yọrí sí rere o. And God bless Granny, popularly known as Iya Rainbow. You guys, you know who it is now. So trust me. Mommy, whatever he does, he is blessed. Uncle Femi, I just want to say God bless you and greater blessings for you. Thank you for always being supportive, for always promoting me when I have issues online, when I don't. Every time, Uncle Femi is always having my back. Oh, so you guys, turn up for him any day, anytime, and anyhow.
Ẹ kú oríire o. Ẹ kú oríire o.
Orúkọ mi ni Alhaji Afeez, Afisco Films. So I'm into music and films. So a wà níbi ìsílẹ̀ Fẹ́mi ọmọ Ìyá Rainbow. Ìyá Rainbow jẹ́ wọ́n jẹ́ ìyá gbogbo ènìyàn ní entertainment industry. Wọ́n jẹ́ ìyá alálùbáríkà. Wọ́n jẹ́ ìyá rere téèyàn fi tọrọ ìyá. So tọ́mọ wọn bá ń ṣe nǹkan rere, ṣe mọ̀ pé kò yẹ kó jọ ẹ̀ lójú? Nítorí pé igbá tá a bá fi ń kà la máa fi san. Tọ́ bá ti rí ọmọ lọ́mọ, wọ́n ti sọ́dọ̀ ọmọ tiwọn. So ọmọ ló ń ṣe nǹkan rere lẹ́yìn tá a wà ń bíbáyìí. Ọmọ wọn tó wà ní Amẹ́ríkà tó ń pè ní Fẹ́mi Phillips. So ibẹ̀ la wà àti èmi àtọ̀rẹ́ mi Legend Picture and some other people tá a jọ wà ní industry. Àtọ̀rẹ́ mi Tọ́pẹ́ Gold, àwọn wọn wà ní into properties, àwọn ta lé, wọ́n ra lé. So I'm so much happy. Ọlọ́run ọba, irú eléyìí kò ní tán nílé tìyín náà, kò ní tán nílé àwa náà. Ọlọ́run á ṣàlékún, àlékún, àlékún, àlékún. Mo dẹ̀ pray fún Ìyá Rainbow náà pé wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Kò ṣe ọjọ́ ìbí náà ń ṣe léni o, ṣùgbọ́n mo so love wọn. Ó jẹ́ ìyá tí mo love nítorí pé ìyá gbogbo ọmọ ayé, gbogbo ọmọ ọlọ́mọ ni. So kọ́lọ́run bá pa wọ́n báyìí, kó fún wọn ní okun àti agbára, wọ́n túbọ̀ lògbà láyé. Mo so love wọn. Ìyá méjì bíyàn ní bá claim wọn páwọn náà tó bí mi. Mo love màmá tó bí mi o, ṣùgbọ́n mo tún love wọn gan. N bá claim wọn bẹ̀rẹ̀ tí wọ́n bá claim màmá méjì sí, wọ́n ó lólè lólúwẹ̀. So wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo ìgbàkigbà tí wọ́n bá ṣọdún, ọdún ayọ̀ ni wọ́n máa ṣe lágbára Ọlọ́run.
Èmi sì ń fọ́ sọ́ni òun mi ò fi sá. Mọ̀rìwò sálẹ̀ rí yẹn, egungun mi kò ì dé. Ayé ẹ má pa kádàrá mi dà sí. Ìwà lẹ́mi ọmọ Aláàjì àgbà. Agbájé lọ́lá ọmọ ẹni mo ṣe bí àwọn
Orúkọ mi ni Ọmọọba Olóyè Ọlájídé Adéyẹmí. Kò sọ̀rọ̀ púpọ̀ tí mo lè sọ lórí Ìyá Rainbow bí kò ṣe pé Ọlọ́run fẹ́ràn wọn gan. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ wọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wọn ò sí láyé mọ́. Èmi ò fi yọ àwọn yẹn, mò ń fi báyà yẹn dúpẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà láyé, wọn ò sí láàyè. Mi ò tún fi yọ wọn, mo fi báyà yẹn dúpẹ́ ni. Ọlọ́run fẹ́ wọn. That's just my word. Ẹ mo sọ fóun náà lẹ́ẹ̀kan gbà tí mo rí mbẹ̀ yẹn, mo ní báwo ni ìbá ṣe rí tèmi fún ara mi ò bá sí láyé lénìí, because gbà kan mo máa ń pe Fẹ́mi ní street boy, because I know him when he was nobody. And one thing tí mo mọ̀ nípa ẹ̀ ni pé ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó ní focus, ó dẹ̀ strong belief pé ó is working hard on how to make it in life, and fortunately for him, he make it. Mo sọ fún lọ́sàn-án ìgbà tó wá bá mi again, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń try bó ṣe try tí wọn ò dẹ̀ ní make it eventually. So I thank God for your life because you make it, because the road was so rough, was so rough, was so rough, but I thank God for his life. Ẹ àdúrà tí mo lè gbà fún Fẹ́mi náà ni pé Ọlọ́run á fún lẹ́mìí gígùn àti àlàáfíà ara, because the boy was so good all the way, was so good, because ọ̀pọ̀lọpọ̀ náà ni a ti jẹ́ godfather fún tó jẹ́ pé at the end of the day wọ́n fuck up. But I thank God for his life pé ó sì recognize irú àwa, because tá a bá wo ìjókòó ilé ni, èmi as a person, mi yẹlẹ́ni tó yẹ kó wà ń bí, but because kò gbàgbé àtẹ̀yìnwá ló fi invite mi, mo fi wà ń bí. So I thank God for his life because he know what he's doing. So mo dẹ̀ gbàdúrà fún pé Ọlọ́run á jẹ́ Kẹ́mi ẹ̀ gùn, Ìyá Rainbow ò ní fojú sunkún ẹ̀ lágbára Ọlọ́run. Ẹlẹ́yìn ò ní síwájú, oníwájú ò ní kẹ́yìn. Ọlọ́run á wá jẹ́ kí ẹ̀mí ìyá yẹn kó gùn, kó jẹun ọmọ, because ìyá yẹn abiyamọ tòótọ́ ni. Kò wá ń ṣe yẹ Fẹ́mi nìkan ló bí, ó bí àwọn tó ju Fẹ́mi lọ, ó bí àwọn tí ò tó. Nínú àwa marketer náà, à ń recognize yẹn bí ìyá, because ó máa ń play a role model as in pé ah, ìyá o, ìyá, ìyá, ìyá yẹn, ó dẹ̀ ń ṣe bí ìyá physically, ó ń ṣe nínú spiritually, ó ń ṣe nínú film. So she's a very good mother to us.
Ó jẹ́ bàtí mi jó, ẹsẹ̀ sáré jó làwọn fẹ́ ní combination. Ẹ jẹ́ kọ́mọdé. Ọlọ́mọdé Cinderella. Ọlọ́mọdé Cinderella. Wákàwàsá kó wá gba kúlíkúlí. Tó bá gba kúlíkúlí, tó bá gba bẹ̀sùn sáyà. Ara ẹ̀jẹ̀ mi. Orí inú mi kò má bàa tòde mi jẹ́. Àmórí inú mi kò má bàa tòde mi jẹ́. Káwọ́ bàtà gbogbo máa kàn lè gbé mi ga.
Tó bá kalẹ̀ yẹn tó fi pamọ́. Tó bá máa tó bí ọdún 2.
Bàtà gbogbo máa kàn lè gbé mi ga.
Orúkọ tèmi ní Olúwakẹ́mi Mọ́túnráyọ̀, aka Rìnsọ́lá Ọlọ́kọ Mẹ́ta. Mo wá síbí lẹ́nìí láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú Fẹ́mi Phillips tó ń ṣe ọmọ ìyá Rainbow. Inú mi Dẹ̀ dùn púpọ̀ lẹ́ni fún ilé tó ń ṣí lẹ́ni. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kán ṣe èyí tó tún ju eléyìí lọ lágbára Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà fún mọ́mì náà pé ìṣe wọn tó ń ṣojú wọn lágbára Ọlọ́run kò ní ṣẹ̀yìn wọn lágbára Ọlọ́run. Àwọn ọmọ wọn tún máa ṣe eléyìí tó ju eléyìí lọ lágbára Ọlọ́run. Wọ́n máa jẹ wọn mọ́.
Orúkọ mi ni Adéṣọlá Adéníyì. Bọ̀dá Fẹ́mi jẹ́ ẹni tó jẹ́ bí ọ̀rẹ́ mi. Mo ti mọ̀ wọ́n for so long díẹ̀ nsìn. Èèyàn dáadáa ni wọ́n. Torí ẹ̀ gbàtọ́ sọ fún mi pé wọ́n fẹ́ sílé, inú mi dùn gan-an and I'm really happy about it. Àdúrà mi ni pé gbogbo àtà wá síbí àtẹni tó ti kọ́lé, Ọlọ́run á ṣe ilé ayọ̀ fáwa náà. Ẹni tó dẹ̀ ti kọ́ náà, ó tún máa kọ́ ìyí tó tún ju ìyí tó ti kọ́ lọ. Ire la máa bára wa ṣe, àní bára wa sọkún ọ̀fọ̀. Òun rere la máa bára wa ṣe o. Àmín.
Ẹ̀dá ṣe fi sọ́kùpẹ̀ sọ́kùpẹ̀ every night before sleeping. Fún lókun kí máa lò ó ní sẹ́sìn lè mọ sẹ́sìn ní ibẹ̀. Ó yẹ kó ti yé yín ibi tí sọ̀rọ̀ dé, ó yẹ kó ti yé yín. I just played the drug test, lọ́dọ̀ sọ fún mi pé drug test positive. Drug test positive, cocaine negative, heroin negative, cannabis positive. Stay out àṣẹ jẹ́jẹ́ think beautiful, you want think positive. Má lọ wo ẹ̀pin, ó lè ṣẹlẹ̀ anytime, ó yẹ kó ní belief. Náwó ya náwó dẹ̀, ṣèbó lómi ló máa rẹ̀. Tó bá sùn dáadáa, àsọmọkùnrin tó yẹ kí n lọ dẹ̀dẹ̀. Mo dáadáa dùbúlẹ̀, àsìkò ti sún mi kí n máa dá dùbúlẹ̀. Wọ́n fẹ́ mọ́ rẹ̀ bọ́ rẹ̀, so therefore ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ó fẹ́ já mi láyà.
Orúkọ mi ni Gbẹ̀ngà Daudu. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú lórí Fẹ́mi Philip, because àánú lórí gbà, àánú lórí gbà. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ń lo ìbò tí wọ́n rí àánú gbà, tí wọ́n lè ṣe nǹkan tó ń ṣe lénìí, but mo gbàdúrà fún pé eléyìí ò ní jáṣe mọ́ fún àánú yẹn ò dẹ̀ ní kò lórí ẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Màmá Rainbow, wọ́n jẹ́ màmá fún gbogbo wa, torí ìyá abiyamọ ni, ìyá tó ṣe kí ni, ìyá tó pọ́n everybody sẹ́yìn ni. Ìgbà tí mo ti mọ̀ wọ́n, she has been a very good mother to me, very very good mother. Láìpẹ́ yìí a máa celebrate wọn fún 80 years lágbára Ọlọ́run. Kó tó ọdún tó di October, Ọlọ́run máa dẹ́mi wọn sí. Wọn ò ní ṣọ́kú lórúkọ Jésù.
Orúkọ tèmi ni Olúmídé Àfọlábí. Mo wá síbí fún ayẹyẹ ìkọ́lé ọmọ màmá wa, Màmá Rainbow, tó ń ṣayẹyẹ ìkọ́lé lẹ́nu. Ọpẹ́ ní fọlọ́run. Gbogbo àwa tá a wá síbí lágbára Ọlọ́run, àwa náà ṣerú ẹ̀ fọmọ láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin oko àdúgbò wa, ẹ̀yin ìyàwó kò dàgbà àdúgbò wa, kókó ní ìdààmú ọmọ ní ìgbóná ní kò. Ẹjọ́ bá tún bí bàbá ẹ̀ ní kó tó àgbà sí o.
Tí àwọn bá ti wọ trouser lógimọ́ lágbo, lógimọ́ lágbo, lógimọ́ lágbo.
Orúkọ mi ni Ṣẹ́gun Ọ̀ṣúndáìró. Èmi ni aláṣẹ Arkview Investments Limited. Àwa la máa ń kọ́lé ta ilẹ̀ fáwọn èèyàn. Àwọn tí wọ́n nílé, a máa ń sọ̀rọ̀ èèyàn nílé lórí. A máa ń yọ àwọn èèyàn kúrò nínú ipò tenant as on landlord. Kán náà lè ní ìsinmi ọjọ́ alẹ́. Mama Rainbow, ọmọ wọn ló ń ṣílé lénìí. Mama Rainbow dẹ̀kẹ̀rẹ̀, àwọn ni brand ambassador company wa. Arkview Investment Limited láti over 5 years wọ́n ti wà pẹ̀lú wa. Nǹkan tó máa ń sọ fún gbogbo èèyàn náà nìyẹn pé ẹ̀yin náà wà nílé tí ń. Ṣùgbọ́n báyìí sọ fún mi pé ọmọ wọn ń ṣílé o, mo gbọ́dọ̀ wà ń bí báyìí. Torí nǹkan tá à ń preach fún gbogbo aráyé nìyẹn. Ẹ̀yin náà wo nǹkan tó wà nílẹ̀ ń bí báyìí nísìn, ẹni tó ní bí báyìí nísìn, tí Jésù máa fi dé bí lè bó ṣe wà nìyẹn. Wọ́n tún tún provide ilé fáwọn míì tó nílé. Àwọn yẹn á gba tenant àwa, àwọn náà ti ní tiwọn. Ilé ìsinmi, àbọ̀ ìsinmi oko ni. Ẹni bá ti lọ ṣiṣẹ́ káàkiri gbogbo àgbáyé, àríbidé sí. Ẹni bá dẹ̀ nílé lórí dẹ̀kẹ̀rẹ̀, 50% wàhálà ẹ̀ ó ti kúrò. Because you have a place to sleep, to lay your head. It's a very good one. So opportunity ńlá ni kí ẹni tó bá ní ilé lórí, òun là ń sọ fún gbogbo aráyé pé ẹ wá, ẹ̀yin náà wá ní titi yín. So ìdùnnú mi ni láti wà nílé ni.
I can shout, mi ò dẹ̀ lè pariwo tí yóò. When I show, for your party, oh, dem must show.
Orúkọ mi ni Salami Ọláwálé Mojeed. Oní nǹkan ìní Olúwafẹ́mi Phillips. Ó jẹ́ èèyàn alákíkanjú. Ìhà tó kọ sí mi, àná mi ni. And ó jẹ́ ẹni tó jẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́, tèmi náà dẹ̀ nífẹ̀ẹ́ gidigidi gan. Ìkan lára àwọn àṣeyọrí tó ṣe lénìí, ó ní ìṣílé tó ń ṣe lénìí. Eléyìí ò ní jẹ́ àṣemọ fún un. Àna gidi ni. Ó ń tọ́jú mi nípa ọmọ mi, àbúrò mi, ìyá mi. Ọlọ́run á máa bá mi bùkún sí i lápò. Ọlọ́run á tún bá mi ṣàánú ẹ̀ jù báyìí lọ. Màmá wa, ìyá Rainbow, Ìdòwú Phillips, ìyá mi náà jẹ́, ọmọ mi náà tún náà jẹ́, àna mi náà jẹ́. Wọ́n á kó wa jẹ̀pẹ́.
Ọ̀rẹ́ mi, ó rẹ̀ ẹsẹ̀.
Orúkọ mi ni Ìyáàfin Olúṣọlá Aya Adéwálé. I'm from Lagos State here. Uncle Femi today. I don't even know what to say. When I got to this place, I look at everything that, whoa, this is amazing. You understand? So I love him so much. He has been so wonderful. He's a good friend. Ilé ayọ̀ ló máa jẹ́, inú mi dùn. Ẹ̀rí wọ́n ṣébi ilé UK ni. You can look at this kitchen, it's a very beautiful place. And everything about this house is wonderful. And good work to Mama Rainbow, our mama. Kẹ́pẹ́ fún wa lórúkọ Jésù. Ẹ jẹun ọmọ dalẹ́ dalẹ́, àgbà yín á dalẹ́ lágbára Ọlọ́run. Àná Uncle Fẹ́mi, ànífẹ̀yìn náà ṣàwátì lágbára Ọlọ́run. Ilé àtúrà o, kò ní le koko lágbára Ọlọ́run. Kò sí nǹkan tá a ní fún màmá ju àdúrà lọ because èmi fi ọjọ́ wọn tọrọ kí n dàgbà bíi tiwọn lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, màmá wọ 100, a dẹ̀ tún máa bá wọn ṣe birthday 100 lágbára Ọlọ́run.
Happy birthday in advance, Rainbow Mommy.
Akí àwọn òṣì àwọn ikọ̀ ọjọ́ àwọn aka St. Patmos Raphael. Ìtàn aṣíwájú number one ó pọ̀. Alàgbà Jésù Adébọ̀wálé Jeremiah. Hallelujah ọmọ ọba.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.